Fárótìmí ni bàbá àgbàlagbà yẹn tó jẹ́ prominent Yorùbá man, mi ò rántí post wọn.
Tí Ìgbò tó ń support Ìgbòho.
No, bàbá Fárótìmí. Ṣé Fárótìmí? No, kò ń ṣe eléyìí tó
Fáṣọrántì.
Àdàfún yín Fáṣọrántì.
Pa Fáṣọrántì.
Tí
Olórí àwọn Afẹ́nifẹ́re tẹ́lẹ̀.
Òun náà ni tó ń support the tó lọ sá lọ sí Benin nígbà kan tó fẹ́ mú.
No, kò ń ṣòun ni. Ṣé bàbá ò sá lọ? Bàbá kínílẹ̀ sọ yẹn, kí lorúkọ wọn náà? Mi ò rántí orúkọ wọn nìsín. Àwọn àti
Professor kínní nìyẹn.
Yeah, Prophet.
Òun ṣe Wọ́n ń sọ Fáṣọ̀rántì, bàbá tó wà ní Àkúrẹ́, Afẹ́nifẹ́re leader tí wọ́n pa ọmọ ẹ̀ ní time kan,
Afẹ́nifẹ́re tẹ́lẹ̀ tó hand over fún Adébánjọ.
Rẹ
tí wọ́n pa ọmọ obìnrin ní time kan.
Wọ́n pa ọmọ ẹ̀ obìnrin, first born ẹ̀ náà pa, and everybody said àwọn tó ń gbé sùnmọ̀bí yìí ni àwọn adamàlú darandaran ni.
Fáṣọ̀rántì ni.
And this man came out, ó ní kán lọ mú evidence wá. I think that one is not enough. Wọ́n pààyàn ní tollgate. This man said kí náà wá lọ bẹ̀, kí náà lọ ṣe ń bẹ̀, ìgbà wo náà débẹ̀. So pípààyàn yẹn, ó dà pé it has no meaning to him so far he gained his own ohun tó fẹ́, his own ambition has to be completed, because to me, I don't know what he wants. He wants Senate, wants a governor, but now they need to add that presidency into their resume, torí tán bá dọ̀run, wọ́n á lè kó mẹ́tẹ̀ẹ̀ta ńlẹ̀ fún baba God kán lè fi wọ̀jọba ọ̀run. So bó ṣe rí lójú mi nìyẹn. Then ìgbà tó ń ṣe campaign káàkiri, I could see kò sí nǹkan kan tó fẹ́ provide fún ará ìlú, nothing. Kò sọ pé à èyí tí mo fẹ́ ṣe leléyìí o. Ariwo ẹkún tó ń sun kiri ni pé ẹgbẹ́ kínní ìwọ èmi ló kàn, ẹgbẹ́ kínní ìwọ èmi ló kàn. And there was a place nínú àwọn ẹgbẹ́ kínní ìwọ èmi ló kàn, tẹ́ bá lọ gbọ́, ó lo orúkọ Yorùbá láti negotiate Yorùbá nation. Not that pé Yorùbá nation tó sọ yẹn kò mean pé ó include yín o.
We do have a treatment.
Sorry, ẹ̀yin èèyàn, ó dà pé wọ́n ní èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀ tó sọ tó sáré pause.
That was the last day I just spent everything. I no, that was the last day I put full stop. Gbogbo ohun tó ń ṣe, comma comma, but that day, to God be the glory, mo kàn. Then I told people pé no, this man, kò sóhun tó lè ṣẹlẹ̀. I have seen it all. Then I'm expecting worse. Wọ́n ní kí ni mo mean wọ ẹ ṣáà máa wò ó ti mo ti conclude lórí arákùnrin. Now ẹ jẹ́ ká wá padà sí recent one tó ń ṣẹlẹ̀. This the same ọkùnrin yìí ló sọ pé ẹ kí Donald Trump má wá pẹ̀lú àwọn northerner, wọ́n ń sunkún, wọ́n fẹ́ wá kó resources wọn. Kò ní dá fún resources wọn tí wọn kò ṣé bá ẹ̀mí èèyàn ṣe ń sọnù, ó better ju resources tó ń kó lọ ni. Àìmọye ọmọ ló ti dọmọ aláìní ìyá, aláìní bàbá. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀, ìjọba Nàìjíríà ò ní provision fún wọn láti tọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa daṣẹ́wó, wọ́n máa di yahoo, wọ́n máa dọmọ olè, and that is the nation tí wọ́n ń build fún wọn, tó ń build fọjọ́ ọ̀la àwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti dopó, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin òun ló ti da aláàbọ̀ ara nítorí pé àṣìlú wá. Number one, àtijọ́ ọjọ́ ìtàn ti sọ pé wọ́n kóyàn, ṣé president ò gbọ́n ni? But he doesn't care, torí gbogbo bí tán bá ti rí pé natural resources wà ń bẹ̀, ibẹ̀ náà máa kógun lọ, tán máa lọ máa pa àwọn èèyàn. Ṣọ́lì wá sọ pé gbogbo àwọn China tó ń wá yẹn, ìjọba ò ní nǹkan kan pẹ̀lú wọn. Wọ́n kàn déédéé wọ̀lú China, kàn déédéé wá oko olóko tó ti gbin oríṣiríṣi sí, wọ́n á gbé tractor síbẹ̀, wọ́n á uproot gbogbo ẹ̀ dànù, and before you know, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa jíìgì oríṣiríṣi jáde.
Ìyá mi, kí n má pa gogo mọ́ yín lẹ́nu, that is my question. Kẹ́ tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, where is the fucking constitution? Some people are sick upstairs torí nǹkan jẹ tí ò fẹ́ jẹ́ kọ́pọlọ wọn kó pé.
But they be coming to my platform telling me constitution. Ibo ló ti apply to all this nonsense? Ibo ló ti apply sí? I'm very sorry. Ẹ má bínú sí mi.
Ah, èèyàn ní ìnà ẹni tó rí ẹ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó máa tara. Èmi ò sọ nípa àwọn èèyàn tó jẹ́ pé ojú kan ni. Ẹ wo gbà yẹn náà, gbà tán fẹ́ ṣe election, gbogbo àwọn ìyá alájẹ lẹ́kọ̀ọ́ yẹn, ẹni tí ò bá ti tẹ̀lé wọn lọ, wọ́n lọ ti ṣọ́ọ̀bù wọn ni. Like it or not, o gbọ́dọ̀ jójó ìyà pẹ̀lú wọn, kọ́ fún ẹ ní àǹkárá ọ̀pá 6, kọ́ dẹ̀ fún ẹ ní indomie àti gàrí. Ìyẹ́ ẹ ti ń jẹ́ everybody ní ìsìn. Ó wá dùn mí pé èmi tí mi ò bá wọn jójó ìyà, tí mi ò gbà àǹkárá, tí mi ò jẹ gàrí, gbogbo alájọ ń jìyà ẹ̀ papọ̀. Gbogbo apáta àtonílé àtàlejò, nítorí tó bá fún yàn 10,000 ní ìgbà kan, bí ìgbà tó fún wọn 100,000 ní ìsìn. Mo fún yàn 10,000, 10,000, family of four kò tó jẹun ọjọ́ kan. Sá èdèdè, èlò ní salary wọn? Èlò ní salary wọn? Ẹ mọ iye tí Bọ́lá Ahmed fi ń jẹun níbi tó wà yẹn ní lọ́jọ́ kan, kó ṣe lóṣù kan? Èdè míìlì òun nìkan yìí, so greedy. Gbogbo ọmọ ló kó sí, ìyàwó lọ́fíìsì tiẹ̀, ìyẹn ń gbowó, òun jẹ́ first lady. Then Ṣadé, ìyẹn náà lọ́fíìsì, ìyáládé of general. Then àkọ́bí wọn ojú ìgò tó ń lọ jókòó tí.
Ìyá mi, because some of Yoruba are sick upstairs, they don't see what you are talking about. Yorùbá yẹn náà sì ń wò. It's nothing like Yorùbá inú márùn yìí. He's there to protect his business with his allies. End of story.
Bó ṣe rí Nìyẹn, bó ṣe rí nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe sọ wípé ó fi Yorùbá Nation negotiate, torí ohun tèmi rí nínú speech ẹ̀ ni pé Yorùbá Nation fi negotiate ni. I told people, ọkùnrin yóò ní nǹkan kan ṣe. Yorùbá Nation tó sọ yẹn, má jẹ́ wọnú brain yìí, for his own personal kìíní ni. So ah, ó sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ní ara yín ò yá. Òyìnbó yẹn sọ̀rọ̀ Yorùbá Nation kan in depth nìyẹn. Look at it, ó kàn lò yẹn so láti kó yín mọ́ra kẹ́ ẹ lè dìbò fóun ni. Ohun tó nídìí nìyẹn, and thank God you all have done that. Ó dẹ̀ ti ṣe, ó ti drop yín. Èmi ò mọ bí tó ti máa ní subsidy o. A fẹ́ end subsidy láìsí provision. Gbogbo nǹkan tí ẹ kò ní provision, bó ṣe ń ṣe nìyẹn. Ìwọ tó dà àwọn ọmọ school lẹ̀, tó gbé school fún private owner, oh, you don't care. Ọlọ́mọ mẹ́rin yẹn ló ní salary wọn tó jẹ́ pé oṣù 6 wọn lè má fún bàbá mi lówó. Ìyá mi wóróbo ló ń tà lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ wá wo ohun tí society wá dà lẹ́nu. Ọmọ àráìsà, ọmọ Ọmọ àráìsà, àwọn sweeper, ẹ ṣé stripper náà ń pè wọ́n, tó ń jó ní pátá, lóhun tó jẹ́ pé kò lè ṣẹlẹ̀ ńgbà kan.
Obviously. Láyéláyé.
Kò lè ṣẹlẹ̀. Àwọn kan tiẹ̀ wá wà, àwọn rake, wọ́n take, wọ́n fọ́ọ̀ké ni, olè làwọn ń jà, àwọn olè di gbajúmọ̀ just to survive. And this is the man is one of the major problem in Nigeria. And one thing ni pé the same system tó ṣe lẹ́kọ̀ọ́ yìí, gbogbo àwọn westerner governor, gbogbo wọn padà lọ padà implement ẹ̀ ní state wọn. Òun lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ implement ẹ̀, and the rest follow. The same thing happen in Osun State, the same thing happen in Ondo State, the same everywhere ló ti ṣẹlẹ̀. Tó jẹ́ pé tó bá mọ̀ pé ó fẹ́ rán ọmọ lọ léèwé ẹ̀, ó máa wá ṣẹ́kúnṣẹ́ ni. Nígbà téèyàn kan gba tó ń gba 50,000, tíyàwó ń ta wóróbo, tó lọ́mọ méjì, tó lọ́mọ mẹ́ta, ṣé ọmọ méjì mẹ́ta ti pọ̀ jù ni? Owó school ọmọ ẹyọ kọ̀ọ̀kan 150 kò ká, kò tí mọ̀. Wọ́n máa jẹ tàárọ̀, wọ́n máa jẹ tọ̀sán, wọ́n máa jẹ talẹ́, wọ́n máa kan ṣíà lọ sí school, wọ́n máa ra uniform, wọ́n máa ràwé fún wọn. But constitution yẹn kò rí nǹkan tó dáa tó lè ṣe fara ìlú. But constitution rí pé tọmọ tálákà bá ṣẹ̀, wọ́n lè lọ yìnbọn pa. Tọmọ olówó
Oh yes. Oh yes. Double standard là ń pè ń bí.
ìyẹn lè fly out, wọ́n lè gbé yẹn kúrò nílùú.
And that is where tí mo ti wà crossed by some people, well educated people. They be trying to come here to think and tell you they are more educated than you. They know how to speak. Constitution, constitution. They are so blind to an extent they couldn't see the problem.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣẹ́rí, when it come to education, ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ sí school tó jẹ́ pé wọ́n kàn lọ school ní school ò gba iye wọn kọjá.
No.
No.
Ẹlòmíì ò dẹ̀ lọ sí school.
I have all I have a lot of intellectual on my platform.
Highly intellectual.
I have a lot of people tí mò ń bá sọ̀rọ̀ lẹ́yìn tó jẹ́ pé mo ti ní WhatsApp tá a jọ ń sọ̀rọ̀ one to one, tó jẹ́ pé sometimes tí n bá kàn, sometimes I lose it. Mo ṣe lose ẹ̀ lálẹ́. Mo sorry kan fẹ́yìn viewers tẹ̀ ń gbọ́ wa, ẹ má bínú, but it's like mo ní family ní Nàìjíríà, like people, ordinary people tó ń wá sórí platform mi, like my executives. Tó ti yé mi ì fẹ́ ká máa wá bí ká máa ṣàbòsí. Àbòsí ò dáa. Nǹkan tó jẹ́ kí ìlú Yorùbá ká wà bá ṣe wà nìyẹn. I do apologize fún ẹ̀yin viewers. For any other person, I don't have to apologize to anybody. Torí mi ò wà láti wá serve anybody. Mo dá platform sílẹ̀ torí charity, láti wá ṣe therapeutic, láti do mental health and depression and everything ni. But tonight, ó dàbẹ́ wípé mo ń try láti máa dákẹ́ ńgbà míì, mi máa ń fẹ́ sọ̀rọ̀ because mo ń fẹ́ kẹ́wọ̀n executive mi kan take charge, kan continue láti máa go along with it. Ṣó ti yé? But it's like mo ń àwọn nǹkan tó ń process ní brain mi as mo jókòó bíbá kò look nice with me at all.
Wọ́n ní rárá.
Because I've had enough of some people on my platform every time commonly understand ordinary Nigerian, ìyà tó ń jẹ wọ́n.
Nàìjíríà yẹn.
My people told me láti Ìyànà Pàjàkẹ́ tó dé sàlẹ̀ Èkó, ẹ máa ná tó almost 7,000-6,000 for what? Transportation.
Èèlò ní salary wọn?
And minimum wages nílùú yẹn, zero. Owó epo kò síná, iná ò stable. You are not telling me ọkùnrin tó ti wà ń bẹ̀ yìí, ẹ kìíní kan ń try, kí ló ń try? Èèyàn tó ń sọ fún yín pé àwọn kan wà tóun ò lè bá ṣe. Can't you understand? Is there for his own business láti protect ẹ̀. That is what it's all about.
And this particular man said ó lóun ò lè bá wọn terrorist jà.
Can you imagine?
Tóun bá bá wọn jà, òun máa kú.
Tágbára wà lọ́wọ́ ẹ̀, ó sọ irú rubbish yẹn.
Òun máa kú. Nígbà tó mọ tó dẹ̀ fẹ́ kú, wáì tó fipò lẹ̀ fáwọn tó fẹ́ kú.
Ó lè fi bẹ́lẹ̀. When don't you leave?
But one thing ni pé ó lọ Bẹ̀nẹ̀, kò lè kú.
Nigerian government is not for ordinary or business and family business. This is a nation issue. Ó wà ń bẹ̀. Gbogbo cabinet here is full of your relatives, friends. Kò lè run, kò lè go down well, my dear. I'm so sorry.
Àwọn náà, gbogbo àwọn tó kó síbẹ̀, àwọn loyalist ló kó síbẹ̀.
Of course.
Ó ṣe kò ń ṣe àwọn competent, àwọn loyalist ni. Mi ò ríbi tí olórí ilé, bàbá tó yẹ kó mójútó lé, tó sọ pé ẹ tóun bá lọ bá àwọn enemy yẹn jà, wọ́n máa pa òun, so ó better kan pọ̀ ọmọ ẹ̀ kan pa ìyàwó ẹ̀.
What a statement.
Ṣé jọ ṣé ọ̀rọ̀ nìyẹn? Does that really make sense?
Ẹ Ilé ayé Yorùbá, àbòsí ló máa ń pa wá.
And this particular man.
Mo ní one of my executive tó bá wá bí ó sì máa ń repeat ẹ̀, ó ní jọ́ta bá fàbòsí lẹ̀. When he speaks, I listen to everybody tó wà lórí platform, everyone. Máa ń fẹ́ listen attentively kí n gbọ́. Mi máa ń fẹ́ take side, but the fact will remain there. A lè wà báyìí with my age, àwọn ọmọ mi ti ń bímọ, mo ti ní ọmọ ọmọ, mo ti ní a lot of family nílùú yẹn. Kádẹ́sì wà tó jẹ́ sórí kan náà ìlà máa sọ ìgbà wo ló fẹ́ tán, ìgbà wo la fẹ́ stop, ìgbà wo la fẹ́ gbọ́n. Ọlọ́run ti fún wa ní UK ni mo wà, mo mọ bí weather wọn ṣe rí ń bì báyìí. Ọlọ́run fún wa ní gbogbo everything tá a lè fi live successfully nílùú yẹn. Kí ló ti wá?
Ẹ kú dédé àsìkò yìí sir àti mà o. Ẹ jọ, ṣé mo lè
Ẹ káàbọ̀, Yorùbá wòye.
Yes ma. Ẹ jọ, mo kí gbogbo yín o.
Ẹ má tí ẹ ní sùúrù, Yorùbá wè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a ní decorum lórí platform wa, ẹ máa ní sùúrù ni mà.
Yes sir. Yes sir. It's okay.
Torí àtijẹ àti mu nígbà tó kò rówó mú wálé mọ́, àwọn ọmọ gan gbogbo wọn ẹsẹ̀ yárò ń títì, olúkálukú wá rìnrìn kò sólúwa, kò sólùbáwí. This man was there for his own purpose, his own agenda, and àwọn tó ẹbí tó lọ protect yẹn, tẹ bá wa lọ, tẹ bá wa bọ̀, ẹ máa rí pé ó ní property síbẹ̀ àbò ní company síbẹ̀.
Oh, tell me about it.
Torí mi ò mọ nǹkan tó kàn ọ́, kó jẹ́ pé owó ribiribi kan wà ń bẹ̀.
Wọ́n pààyàn Nàìjíríà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. O ò rí nǹkan kan ṣe sí. 300 làwọn ọmọ tán kó lọ, ẹnà negotiate ẹ̀kọ́ 100 wà. Inú wàhálà wo náà fẹ́ kọ́ àwọn ìyá 200 tó kù yẹn wà? Ọ̀pọ̀lọpọ̀ ló ti kúkú òjijì. Ẹ wo iṣẹ́ tó ń ṣe fún wọn ní kí lorúkọ ẹ̀, ní Kogi àti Kwara. Ẹ wo bọ́n ṣe ń ṣe àwọn èèyàn mercilessly, and this man could not do anything. Wọn ò rí nǹkan kan ṣe sí until tí Trump sọ̀rọ̀ ló dàbí pé wọ́n gbé fúkẹ́ bọ́ gbé fúkẹ́ náà. Wọn ò lè run after them. Ẹ bá rí bí àwọn people ṣe ń wọlé pẹ̀lú ìbọn, ẹ jọ̀ọ́, níbo la fẹ́ kó àwọn èèyàn gbà? Àwọn èèyàn tó wà Nàìjíríà, báwo la ṣe fẹ́ kó wọn? Níbo la fẹ́ kó wọn lọ? Lẹ́yìn pé ká jọ fọwọ́sowọ́papọ̀, ká ja ìjà yìí ní àjàyè, kọ́lọ́run fún wa jà. And the only way ni pé mo ti sọ kinní kan, mi ò mọ̀ bóyá mo ti sọ ń bì báyìí rí. Nígbà tí Yorùbá Nation gbóná fafafafa yẹn, ohun tí mo rí méjì ni. Àkọ́kọ́ ni pé kò síbi tó ń jẹ́ Nàìjíríà ní map tó wà wájú Ọlọ́run, and that is why ọ̀pọ̀lọpọ̀ àdúrà tá à ń gbà kò lè ever gbà o, torí Ọlọ́run ò mọ Nàìjíríà. Tó bá ní Yorùbá, Ọlọ́run mọ Yorùbá o. Tó bá ní Yíbò, Ọlọ́run mọ Yíbò. Tó bá ní Haúsá, Ọlọ́run mọ Haúsá. Àtijọ́ tí mo ti mọ ọ̀rọ̀ yẹn, èmi ò bá wọn ṣe God bless Nigeria, God bless Yorùbá land ni o. Látijọ́ yẹn tọ́lọ́run sì fi ṣípayá yẹn hàn mí. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì, mo dẹ̀ sọ fún ìkan nínú àwọn boys tó máa ń tẹ̀lé bàbá olóyè ńgbà yẹn, èmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀ gan. Ó pẹ̀.